Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Fún question tẹ́ bí mi, yes, ọkùnrin láti ní amúgbálẹ́gbẹ̀ẹ́, but ìyàtọ̀ tó wà nínú amúgbálẹ́gbẹ̀ẹ́ òbò, òbò tó ń rescue àwọn ọkùnrin, ìyàtọ̀ wọn ó pọ̀ oríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ wípé tí wọn ò bá ní òbò tó máa rescue wọn, ẹ̀mí wọn lè máa gùn. Tí bá ní òbò, wọ́n tiẹ̀ lè má dóra wọn ní every time. But wípé kán ṣáà mọ̀ pé ó wà ńbẹ̀, tí wọn ò bá ní, Ọlọ́run má jẹ́ kí wọ́n kú kú òjijì. Àmọ́ ìyàtọ̀ wà nínú ọkùnrin tó fi ayọ̀ àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ lọ ní amúgbálẹ́gbẹ̀ẹ́ òbò àti ọkùnrin tó fi ìbànújẹ́ bọ́ta. Ìwọ obìnrin tó bá ń date ọkùnrin, bó ṣe máa mọ married man tó láyọ̀ nínú ilé, òun lélẹ̀. Bó dẹ̀ ṣe máa mọ married man tó jẹ́ wípé inú ìbànújẹ́ ló ń gbé nínú ilé, ó kàn fi ara ẹ̀ síbẹ̀. So tó bá wá jẹ́ obìnrin tó ń wá ọkọ, tó ò mind láti jẹ́ ìyàwó kejì àbí láti jẹ́ kí tinú ilé kó bọ́ta, tó bá ti rí àwọn, ó bá ti pàdé ọkùnrin tó jẹ́ married man, tó rí àwọn àpẹẹrẹ yìí lára ẹ̀, ṣáà take advantage of the situation. Gbogbo ọ̀nà tó bá lè gbà láti take advantage láti jẹ́ kó jẹ́ tiẹ̀ tó bá wù àbí láti jẹ́ ìyàwó kejì, ayé ẹ ti ṣí fún ẹ. Married man tó bá ń date obìnrin tó dẹ̀ jẹ́ pé inú ẹ̀ ò dùn nínú ilé, ìyàwó ẹ̀ ò fún láyọ̀, wà á rí pé irú àwọn married man yẹn, wọ́n máa ń wà relax lọ́dọ̀ ẹ̀ tó bá wá. Wà á rí pé kò sí time tán lè dọ́dọ̀ ẹ̀, wọ́n á make sure pé wọ́n jẹun, wọ́n yó kó tó lọlé. In fact, ìwọ ló máa bi wọ́n pé, "Ah ah, ilẹ̀ mà ti ṣú." Wà á rí pé time tán máa máa kúrò lọ́dọ̀ ẹ̀, time tó jẹ́ wípé tó bá fẹ́ lọlé, wọ́n lọ sùn ni. Or kán ní kó lọ ra drink kẹ́ jọ jáde, kán ti mu ọtí yó, tó bá kàn délé, wọ́n á lọ sùn. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, wọ́n máa ń look forward kí weekend tètè dé, àbí ijọ́ tí wọ́n ò bá ṣiṣẹ́. Ijọ́ tí wọ́n ò bá ṣiṣẹ́, ò ní rí wọn nílé, ọ̀dọ̀ ẹ náà máa wà, àbí kán ní kẹ́ jọ jáde. Irú àwọn yẹn wọ́n máa wà comfortable láti lo weekend níta. Wà á rí pé irú àwọn yẹn, wọn ò tiẹ̀ ní sọ̀rọ̀ ìyàwó ẹ̀ lọ́dọ̀ ìyàwó wọn lọ́dọ̀ ẹ̀. Wọ́n lè pa fóònù gan tó bá dọ́dọ̀ ẹ̀. Wọ́n lè máa sọ̀rọ̀ ọmọ wọn. Wọ́n lè pe ọmọ wọn lọ́dọ̀ ẹ̀, bẹ́ẹ̀ wọn ò ní mú fóònù kan pe ìyàwó wọn. Wà á ti mọ̀ wípé ìyàwó yẹn ò fún wọn láyọ̀, wọn ò wà happy nínú marriage yẹn mọ́. O ò ní rí wọn kán má jẹun kán tó dọ́dọ̀ ẹ̀ torí pé wọn ò ní jẹun tó bá délé. O ò ní rí wọn kán lọ sílé nígbà tí ní aago kéékèèké, aago ńlá ńlá náà máa lọlé tí gbogbo àwọn èèyàn ti sùn. Wọ́n máa wá dúró, wọ́n á máa sọ fún ẹ pé àwọn máa kúrò nílé ní time báyìí because wọ́n máa fẹ́ rí ọmọ wọn láàárọ̀ káwọn ọmọ yẹn tó lọ sí school. Irú àwọn married man báyìí, or married man báyìí, wọn ò ní business pẹ̀lú ìyàwó wọn. Wọ́n kàn wà nínú ilé nítorí ọmọ wọn. So ìwọ tó bá jẹ́ obìnrin tó ń date wọn, take advantage. Ìyàwó wọn ò mọ̀ wọ́n lò, wọn kò sí ìfẹ́ wọn mọ́ nínú ilé, má jọ waste. Take advantage tó bá lè jẹ́ ìyàwó kejì. Take advantage tó Ọlọ́run bá sọ pé kó jẹ́ tiẹ̀, bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ṣé wàá rí àwọn èyí tó jẹ́ wípé wọ́n kàn fẹ́ lọ ṣègbádùn ni, inú ilé tutù mọ́ wọn, inú ilé ò gbóná mọ́ wọn, wọ́n rí ìrọ̀rùn nínú ilé. Irú àwọn èèyàn báyìí tó bá, mo ti sọ fún ẹ, tó bá dájọ́ fún ẹ, wọ́n máa fail nígbà míì. Ní gbogbo ìgbà, kò ṣe gbogbo ìgbà tó bá láwọn ń bọ̀ náà ń bọ̀. Ìgbà míì wọ́n tiẹ̀ lè fún ẹ lówó kó ti ṣe oúnjẹ lẹ̀, kán má yọjú. Ìgbà míì wọ́n lè yọjú, but nítorí pé wọ́n ti communicate kan tó dé ọ̀dọ̀ ẹ, òbò, wọ́n kàn fẹ́ wá máa gbádùn ara wọn. Wọ́n ti communicate pẹ̀lú ìyàwó wọn kán tó dọ́dọ̀ ẹ̀. Kò sí bó ṣe lè ṣe oúnjẹ. Wọ́n lè ní àwọn ní running stomach. Wọ́n lè ní àwọn discover pé àwọn ní diarrhea níbi iṣẹ́. Wọn ò ní jẹ oúnjẹ yẹn nítorí pé oúnjẹ tí ìyàwó wọn sè nílé, wọ́n mọ̀ pé táwọn ò bá jẹ, inú ìyàwó àwọn ò ní dùn. Wọ́n dẹ̀ mọ̀ pé ìyàwó àwọn ò deserve pé kí inú ẹ̀ má dùn. Ṣùgbọ́n wọ́n wá dó òbò tó máa re-energize wọn ni. Irú àwọn married man yẹn, o ò lè rí ìdùnnú nínú wọn. Kódà o ò tiẹ̀ lè fi pé mo lóyún ṣeré lẹ́gbẹ̀ẹ́ wọn. Kódà tẹ bá dóra yín tán, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé o ti lo òògùn. Kódà tó ò bá ṣọ́ra, irú wọn máa ń gbé condom rìn káàkiri ni. Àwọn yẹn, inú wọn dùn lé. Wọn ò fẹ́ kí ìyàwó wọn lọ, ṣùgbọ́n wọ́n fẹ́ enjoy ayé, wọ́n fẹ́ gbádùn ayé wọn, ṣùgbọ́n wọn ò ní problem nínú ilé. Wọ́n bá dẹ̀ ní problem, kò ń ṣe problem tí wọn ò lè handle. Irú wọn ò ní, irú wọn wá gbé call ìyàwó wọn lọ́dọ̀ ẹ̀.
Wọ́n á sọ excuse. Irú wọn, ẹ lè jọ máa sọ̀rọ̀ kan láwọn fẹ́ lọ ṣe kinní kan níta, wọ́n lọ pe ìyàwó wọn ni. Irú wọn tílẹ̀ bá ti ṣú, wọ́n lè náà fẹ́ sùn, ẹ jọ máa sùn mọ́jú. Tó bá di láàárín òru, wọ́n á mú kọ́kọ́rọ́, wọ́n á ní, "Ah, àwọn ṣẹ̀ gba text kan sí, wọ́n ní káwọn report síbi kan láàárọ̀ làwọn dẹ̀ láti délé lọ múra." Irọ́ ni, wọn ò wà comfortable mọ́, wọ́n fẹ́ lọ bá ìyàwó wọn, wọ́n fẹ́ lọ bá àwọn ọmọ wọn, wọ́n ní good family, ilé wọn settle, ṣùgbọ́n bóyá wọn ò fẹ́ kí àṣírí òbò ìyàwó wọn kó tú níwájú okó wọn, wọ́n wá lọ máa wá òbò tó máa jẹ́ kí okó wọn kó gba agbára kán lè rí ìyàwó wọn dónlé. Irú àwọn yẹn, tó bá lọ fẹ́ fẹ́ wọn, àbò foyún tie wọn down, o ò lè gbádùn wọn. Ìjọ́ tó bá ti bá wọn sọ̀rọ̀ oyún, ìjọ́ náà ni ìrìnàjò yẹn, ìjọ́ náà ló bàjẹ́. Just enjoy it while it lasts. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Má bá wọn sọ̀rọ̀ oyún, má bá wọn sọ̀rọ̀ fífẹ́ torí pé wọn ò ní ẹ fẹ́. Tó o bá force oyún sí wọn lọ́rùn, wọ́n á fìyà jẹ ẹ́, wọ́n á abandon ẹ. Ìfẹ́ tí wọ́n rí tó ń ní sí ẹ tẹ́lẹ̀ á di hatred, nítorí pé wọ́n máa rí ẹ bẹ́ni pé ó fẹ́ wá tie àwọn down, ó fẹ́ dalé ayé àwọn rú. Wọn ò ready láti fi ìyàwó wọn bọ́lẹ̀, wọn ò ready láti hurt ìyàwó wọn, ṣùgbọ́n kòtò àpò ẹpọ̀n wọn ni ò jẹ́. But àwọn tó jẹ́ wípé inú wọn ò dùn nínú ilé, in fact, wọn ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ condom. Tó bá lọ lóyún gan, wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ ba inú ìyàwó wọn jẹ́ torí ìyàwó wọn ń fún wọn ní ìbànújẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó lè fún ìyàwó àwọn ní ìbànújẹ́. Ìmíì gan tí ẹ fẹ́ kí ìyàwó lọ, ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ le. Ó dẹ̀ ti mọ̀ pé tóun bá sọ pé òun fún ìyàwó ní, òun fẹ́ èèyàn kan lóyún níta, inú ilé á máa gbóná. Tó bá ká ìyàwó lára gan, á lọ. Àwọn married man tí inú wọn ò kí ń dùn nínú ilé, àwọn tó bá wá nírú ẹ̀, ó lè má fẹnu sọ fún ẹ pé kó lóyún, bẹ́ẹ̀ tó bá ní kò ní sọ pé kó ṣẹ. Gbogbo ìwà tó máa máa wù sí ẹ gan, ìwà tí ìwọ gan máa relax ni. But èyí tó jẹ́ pé ó láyọ̀ nínú ilé, tí inú ilé ẹ tòrò, honestly, kò ní bẹ́ẹ̀ fi mo dákú ṣeré. Mélòó nínú ẹ̀yin tẹ́ ẹ̀ ń date àwọn married men yẹn, mélòó lẹ bá pàdé tó nírú ìkejì tí mo sọ, tó jẹ́ wípé inú ẹ dùn nínú ilé, àṣà? But ọ̀pọ̀lọpọ̀, 85, I mean 8 out of 10 married men, 8 out of 10 nínú wọn, first one yẹn ló máa ń ṣẹlẹ̀ sí wọn. Bá ti dọ́dọ̀ obìnrin níta, wọ́n á relax torí pé inú wọn ò dùn nínú ilé. Tó bá dọ́dọ̀ obìnrin níta, wọn ò tiẹ̀ ní fẹ́ ní moment pẹ̀lú ìyàwó wọn rárá, torí each time tó bá wà pọ̀, wọ́n máa ń jà ní, kò sí dùnnú, kò sáyọ̀ nínú ilé. So nítorí ẹ̀, fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé báwo lẹ ṣe lè mọ̀ yàtọ̀ nínú èyí tí inú ẹ̀ dùn nínú ilé àti èyí tí inú ẹ̀ ò dùn, lára àwọn nǹkan tẹ́ fi lè mọ ìyàtọ̀ nìyẹn. Èyí tí inú ẹ̀ dùn nínú ilé, ó máa sábà máa disappoint. Èyí tí inú ẹ̀ dùn nínú ilé, ẹ lè sọ̀rọ̀ lénìí, kẹ́ má tún gbúrò ẹ̀ mọ́ in another 3 days. Ó dẹ̀ lè lóun máa pè yín lọ́la. Ó tiẹ̀ lè má rí, ó lè má yọjú sí yín in 2 weeks. Á wá gbé story lé yín lọ́wọ́ torí wípé inú ẹ̀ ń dùn nínú ilé, nǹkan tó nídìí ẹ fún ló nídìí ẹ fún. Wọ́n lè ní little misunderstanding kó ṣù ẹ́ nífẹ̀ẹ́, ó sì ń padà lọ bá ìyàwó ẹ̀. The misunderstanding yẹn kò beyond control. But èyí tí inú ẹ̀ ò dùn, wàá rí i pé ìwọ gangan ló máa máa bẹ̀ ẹ́ pé kó wá máa lọ́lé. Á fẹ́ make sure pé òun jẹun alẹ́ lọ́dọ̀ ẹ̀. Á fẹ́ make sure pé time tó máa wọlé, time tí gbogbo èèyàn tí ò normal, tí gbogbo èèyàn ti máa sùn ni. Á fẹ́ máa rí ẹ almost every time. Tó jẹ́ pé ìwọ gan á máa wò pé, "Ah ah, ṣé ìyàwó ẹ ò sí nílé ni?" Ìwọ ló máa fẹ́ máa bá sọ̀rọ̀. Kò ní kánjú tó bá ń bẹ sọ̀rọ̀ lórí phone. Tó bá wà pẹ̀lú ẹ̀, ọkàn ẹ̀ máa wà lọ́dọ̀ ẹ̀. Kò sí nǹkan tó máa distract ẹ̀. But èyí tí ìyàwó ẹ̀, tí inú ẹ̀ dùn nínú ilé, ara ẹ̀ ò ní balẹ̀. Á bọ́ta lọ make call. Ó lè ti torí pé ó fẹ́ lọ pe ìyàwó ẹ̀ gan kó lóun fẹ́ lọ ra nǹkan láti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ó lè wá dé ibi tó ti lọ ra nǹkan yẹn kó ní, "Ah, bóun ṣe ń lọ sí wọ́n ní meeting wà láàárọ̀ lọ́hùn láti máa lọlé." Irọ́ ni. Ìyàwó ẹ̀ ti sọ̀rọ̀ sí létí, ó fẹ́ máa lọlé. So bẹ́ẹ̀ ṣe máa mọ̀ nìyẹn ju gbogbo ẹ̀ lọ. Èyí tí inú wọn ò dùn ló pọ̀ jù. Tó bá wá fẹ́ fẹ́ ìyá, tó bá jẹ́ ẹni tó ò tíì lọ́kọ, má ronú, tó bá pàdé irú ọkùnrin báyìí, má ronú ìyàwó ilé ẹ, kọ́kọ́ du orí ara ẹ ná. Má dorí olórí káwòdì gbé tí ẹ lọ. Kò sí nǹkan tó ń jẹ́ ọkọ lọ́kọ. Kọ́kọ́ du orí ara ẹ ná. Tí ó bá jẹ́ wípé ìyàwó ẹ fún lọ́kàn balẹ̀, kò ní sí chance tó máa fi wọlé sí lára. Èyí tó pọ̀ jù nínú àwọn ọkùnrin, òun ni tí mo kọ́kọ́ describe pé ìyàwó wọn ló máa ń jẹ́ kí wọ́n relax. Tó bá dẹ̀ ti relax, ọmọ gẹ́gẹ́ bí obìnrin, ìwọ náà lọ́lọ́run máa rán láti rescue ọkùnrin tí ìyà bá ń jẹ. Lọ́kùn tọ́lọ́run bá ní kọ́kùnrin tí ìyà ti jẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ pásítọ̀, tọ́lọ́run bá sọ pé àsìkò ìyà ẹ ti tó, Àsìkò ìtura ẹ ti tó. Má ronú pé ó níyàwó o. Pàápàá tó bá ti dàgbà, tí ọjọ́ orí ò sí lórí ẹ mọ́, kọ́kọ́ du orí ara ẹ kó tó du orí ẹni tí ò fi ọkọ lọ́kàn balẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Diaspora Matchmaking. Ẹ má gbàgbé láti WhatsApp mi sórí +447404851234. Ẹ káàárọ̀.